Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lónìí mo kọ́kọ́ rí ìbà fọ́nà ọba. Ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run aláwùrà bí dákun mọ́ padà lẹ́yìn tiwa ìjọba ewé dáre mú bàbá láti àgbà. Ìbọn ọ̀nà tó ọ̀nà ọ̀nà tó ọ̀nà mú ọ̀nà ṣé wọ ọ̀rọ̀ kọ̀ wọ́jà ìbọ̀nà tí mo tọ̀ kí n tó délẹ̀ yìí. Ìbá bàbá, ìbá yèyé, ìbá ọkùnrin, ìbá obìnrin, ìbò nílé, ìbá àlejò, ìbá Kọ́láwọlé Àyìnlá kọ́lé tí ìdí jẹ́kẹ̀rẹ́ àrẹ̀lú ọmọ akànlọ́yẹ ọ̀kọ́láwọlé ọmọ ọlọ́kà tó là wà ìgẹ̀gẹ̀ tí mẹ́rọ náà ti gbalẹ̀. Bàbá yìí lọ́dà kòkò dérí ni wọ́n dínú mọ́lẹ̀ lọ́jà ìjọpọ̀ ní bàbá tó bí ọlọ́mọ àrẹ̀lú ọmọ akànlọ́yẹ tí ń jẹ́ Ọláìdé. Ìbà ilé màṣá mi olúwayé o. Kéwà ìmọ̀lẹ̀ gbogbo fújì pátápátá. Àyìndé ẹni ọkọ̀ ọkọ̀ náà ní mi ní. Ojú sábà náà mo rí bàbá bàbá rẹ̀ lónìí mo. Ilé ọmọ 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 akọ́bí kò sì kàgbé kó máa fẹnu ara rẹ̀ wúre. Àlàó Adé o. Sùlẹ̀mánù Àlàó máa bọ̀ níta. Àlàó ọmọ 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 ní màláìka mi. Sùlẹ̀mánù Àlàó ọ̀nà oníjẹ́kọ̀ kanjú. Àlàó máa bọ̀ níta. Àlàó ọmọ Mọ̀jíráyọ̀ ọ̀fẹ́ mi máa bọ̀ níta. Sùlẹ̀mánù Àlàó tí ọ̀nà oníjẹ́ òkú kíákíá. Àlàó kí ọmọ ayé rí ọ̀fà. Ọlọ́lọ́ mi ni wọ́n ò lò tó dàrí ọ̀làlọ́ mi ọmọ àdìjú kí n tó dàrú pẹ̀lú ẹ̀rù tí mo bá láti ní. Bàjẹ́ bá ń kán mọ́. Ọ̀kí ọlọ́fà lọ́lọ́fà o. Lọ́lọ́fà lọ́lọ́fà o. Àlàó ọlọ́mọ lọ́lọ́mọ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára yòókù dá ọmọọba láti kún nílà láti kún láàlẹ́ ìsàlẹ̀ ọ̀fà. Àkọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ jà lọ́fà. Níbi ọ̀la lọ mí. Mo kápọ̀, mo kàdà, mo mọ́ta wẹ́wẹ́wẹ́, mo dà lóhùn mọ́, mo fà ètù, mẹ́tẹ́lẹ̀ kéèké, ìyẹ̀wò ọ̀kì, bàbá yín kì í ṣe níjà bàbá mi. Mo dẹ̀lẹ̀ kéèké wẹ̀wẹ̀, mo gbọ́ pọ̀ fẹ́ jà lọ́fà, níbi ọ̀la lọ mí, mo kápọ̀, mo kàdà, mo dà lóhùn mọ́, mo fà ètù, mẹ́tẹ́lẹ̀ kéèké, ìyẹ̀wò ọ̀kì, ó ní ẹsẹ̀ níjà bàbá mi.
Ìgbà tí ó délé kẹtẹ wẹ̀wẹ̀, èmi kọ́kọ́ mẹ́jọ lọ́fà ilé ọ̀la lọ́bí. Mo ká gbó, mo ká dà, mo bọ́ta wẹ́wẹ́wẹ́, mo dànù mọ́, mo fẹ́ tù mẹ́tẹ́lẹ̀ kéègbè. Ọ̀la lọ́bí ní ilé ṣe níjà bàbá wọn. Mo ní kí ní ṣe níjà bàbá rẹ̀ gan? A ní wọn lọ́mọ pàpà kókó, mo bọ́ lọ́fìdì mú. Bàbá yìí délé, ó sọjọ́ mo kárí kése, abẹ́ ìjà o, ayé lè ní sàlẹ̀ ọ̀fà. Àkẹ́bàjẹ́ ńlọ́bọmọ ọlọ́fà mẹ́jọ jẹ́ ń jọ́sí lóyún jẹ́ pẹ́lú mọ̀ lákájọ wọn lọ. Ní a fi pẹ́ pín ire láàárẹ̀, ìkan ò gbọ́dọ̀ jù kan, ìkan jù kan lọ́fà, ìkan jù kan. Ogun ọba ní kóni lóró, ogun òkòràn rẹ̀ rí, kó mọ̀ká. Mo bọ́ lọ́fà ìjọ wìnì, àṣà ìmọ̀pé, àṣà ìmọ̀kí, ńlọ́dọ̀rí àgbàkodò, ilé ọ̀la lọ bí, ọmọ ọ̀gbàrá ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, èyí wọ́n ṣàlọ́fà, ilé ọ̀la lọ bí, ìkànnì kankan láti ń kó òǹdòkun, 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 òǹdòkun. Ìkànnì àpapọ̀ sí òǹdòkun, ìkànnì ẹ̀mú màálù ọ̀lọ́jọ́ wa, kó wọ́n dọ̀ gbẹ́gbẹ́ ilé ọ̀la lọ bí, èyí wọ́n pẹ́ lásì, ó ṣe náà lè lòkun, ó ń parọ́ fún ọ ní, èyí ẹ̀ pa àgbò sí, èlé dọ̀ọ̀sà, èyí tẹ́ ẹ̀ mú màálù ọlọ́jọ́ fún, ọ̀nà lọ́dọ̀ gbàgbá, òun ló dákùn lọ́fà, tó dọ́mọ olùkọ́ ńlá, tí ṣubú láró, ọ̀dẹ fún mi lómi tó rọ́bẹ̀ lọ́fà, Àlàó, bọ́ọ̀bá lómi tó rọ́bẹ̀ lọ́fà, ọ̀sẹ̀ fún mi ní ìwọ̀n abẹ́, ìwọ̀n abẹ́ dùn tómi ọbẹ̀ lọ, àjọfà ní ìwọ̀n àwọn ọ̀fà, ìwọ lọ́fà, èmi lọ́fà, èmi lọ́fà, ìwọ lọ́fà, kí a bọ́ nù lé, kájọ máa ń fa wọn abẹ́ ara wa, òun lẹ sọ́dọ̀ wọn lọ́fà mẹ́jọ, ọ̀là lọ mí ní ìlò tó dàrẹ́, lálọ́ mí, ọmọ àlejò tó kọ, ìjàkadì lóró ọ̀fà, àkẹ́bàjẹ́, olókọ́ ọmọ lọ́fà mẹ́jọ jẹ́, tóbi jẹ́ pẹ́lú mọ́ lákàjọ máa lọ, ọ̀sẹ̀ pín ire, ọ̀làárẹ̀, ìkan ọ̀gbọ́dọ̀ lùkàn, ìkan lùkàn lọ́fà, ìkan lùkàn, ogun ọba ní kóni lóró, ogun òkọ̀ràn rẹ̀ rí, kó mọ̀ká, mo bọ́ lọ́fà jóhùn ìní, ọ̀kí ọlọ́fà ló lọ́fà, lálọ́ mi ọlọ́mọ ló lọ́mọ, gbẹngbẹlẹ́kú lára yòókù dá, ọmọ ọba láfikún, nílà láfikún, láàlẹ́ ìsàlẹ̀ ọ̀fà, èdè ọ̀kí ọmọ ayé ẹ̀rí ọ̀fà, ọ̀làlọ́mí mọ ìlò tó láre.
Ladies and gentlemen. Ọlọ́lọ́mí o. Àlà ọkọ̀ sọ̀gbọ́n ní àwọn ọgbọ̀n èdè ọ̀kìlá ọmọ ní ọ̀fà. Ọlọ́lọ́mí ọmọ àbásùn ni ó kọ ìjàkadì lóró ó tọ̀ ọ̀fà. Ìjà ọ̀rẹ́ mi, málà mi níjà, ilé olùsájẹ, ọmọ pínrẹ́ láàrẹ, ìwọ tún lọmọ ológun òdòdó, ọmọ ajífẹ́ pé ṣeré ọmọ akọ́lẹ́sẹ̀ bí aláàrí.
Ladies and gentlemen, the wonderful fans of KS1 Malaika, the die-hard fan of King Sule Alao Adekunle Malaika, Golden Jubilee, birthday celebration comes in once in a year. The world celebrates you, Malaika. The world rejoices with you. The world is happy for you. Ladies and gentlemen, here is the king of Fuji music. Here is the king of Fuji music. Here is the lady of Fuji music. Here is my neighbor, original. Ladies and gentlemen, I present to you Alhaji King Sule Alao Adekunle Malaika.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.